Ó yá, yẹ máa fẹ́, yẹ máa fẹ́.
Bọ̀ ń bá.
Ma. Yes, ma.
Wọ́n ti gbé, wọ́n ti gbé.
Iṣẹ́ wo ọkọ mi, ọmọ ẹjọ́ múlọ̀ lọ́wọ́, ọmọ alága ẹ̀, ọmọ yìí fi pọ́ọ̀dì, ó yóò pọ̀ ọmọ kan láti nígbà. Ọwọ́ ọmọ kan ṣé tètè.
Ok, ẹ gba lọ sálẹ̀ wọlé, ẹ gba lọ gbé wọlé. Ẹ oníṣẹ́ máa pàdé lọ́wọ́ àbẹ̀rẹ̀ náà gbogbo ẹ máa bọ̀.
Ẹ gbé fùfú máa.
Báwo bí wọ́n ṣe nìyẹn? Bí wọ́n jẹ́ láti sọ wọn kẹ́ ẹ̀ lọ́jú. Ó ń bọ̀. Ẹ lọ bí. Wọ́n ìkórè ìkúdẹ̀. Wọ́n máa wà ní máa tọ́kọ̀ wọn. Wọ́n mẹ́rin wọ́n rẹ̀. Epo, epo.
Ẹ wọlé bá dáa ló ṣẹlẹ̀ pé lọ́wọ́ lọ́wọ́. Ẹ má bu epo tá à ń bẹ̀ wọ́n fẹ́ gbà wọ́n tún gbé àbọ̀lẹ̀. Epo náà la ẹ̀kọ́ máa tó wà fún
Epo.
Ọjà bu.
Oṣooṣù la wà àǹtí mi. Àǹtí mi ìsàlẹ̀ Èkó la wà. Ìsàlẹ̀ Èkó ti lè wá. Ẹ má jẹ́ kí má jẹ́ o, tó bá yìí kọ́.
Ẹ
Ayọ̀mídé lẹ́yìn bẹ̀rẹ̀.
Lájà.
Ayọ̀mídé
lánúlé. Yé.
Làbùtù.